Bàbá Fẹ́mi Fálànà tún ti sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o. Ẹ rí i wípé lọ́jọ́ 26 tí í ṣe ọjọ́ Monday, ó ní lọ̀rọ̀ tó gbòde kan wípé àwọn tó fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ Tinubu, kì í ṣe pé wọ́n fẹ́ gba ìjọba nìkan o, wọ́n fẹ́ pààrẹ Tinubu ni o. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ẹ mọ̀ pé amòfin àgbà òun ni bàbá Fẹ́mi Fálànà. Bàbá Fẹ́mi Fálànà wá pèdè kan wípé àwọn ti rí wọn, àwọn ti gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ gbé wọn lọ sí ilé ẹjọ́ àwọn ọmọ ológun yẹn, court martial, pé wọ́n fẹ́ court martial wọn ni. Bàbá Fẹ́mi Fálànà ní no, kì í ṣe bẹ́ẹ̀, wípé ẹ̀sùn tó ti wà lọ́rùn wọn, pé tó bá jẹ́ pé nǹkan tó ní í ṣe pẹ̀lú discipline ni, ẹ lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n eléyìí, ẹ gbé lọ sí ilé ẹjọ́ ìjọba ni o. Màá sì yànnàná. Bákan náà, bàbá Fẹ́mi Fálànà, wọ́n kó làálí díẹ̀ fún iléeṣẹ́ ológun o. Kí ló fà á tí wọ́n fi kó làálí díẹ̀ fún wọn? Mo máa gbé yín débẹ̀, màá yànnàná ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share fídíò yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Ìyẹn nìkan tó wá kọ́, ọ̀pọ̀ àṣírí tó ń fojú wọn. Àṣé àwọn ọmọ ológun tí wọ́n mú pé wọ́n fẹ́ pààrẹ, wọ́n fẹ́ gbàjọba, wọ́n yìí ṣe 16, wọ́n yìí ṣe 16 o. They are 35 in numbers, 35 in numbers. Now, ta wá gangan la gbódegbà jù? Ta ló kó àwọn ẹgbẹ́ ìjọ? Ta ló ṣàwọn jọ wípé ó yá, ẹja lé máa yín ìdánù, ẹja pa wọ́n? Bẹ́ẹ̀ bá gbàgbé, lálákọ̀ọ́kọ́ wọn kọ́kọ́ sọ wọ́n láwọn tí wọ́n target wípé wọ́n máa pa ni, kò sí títí kò sáyè ṣe òun làárẹ̀, igbákejì ààrẹ, speaker àti senate president. Wọ́n láwọn fẹ́ pa wọ́n ni. Ta ló agbódegbà? Ta ní bá bá strategist àárín wọn tó kó àwọn yòókù sòdí? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi mo ṣetán, mo fẹ́ profile wọn fún yín. Èyí tẹ́ ẹ̀ tún wá mọ̀ tẹ́lẹ̀ lórí àwọn tó fẹ́ gbàjọba yìí, 35 ni wọ́n, 33 nínú wọn àtòkè ọya ni wọ́n ti wá o. Àwọn Haúsá Fúlàní ni wọ́n o. Ṣùgbọ́n èèyàn kan wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun nù wọn, ẹnìkan tó kù ìpínlẹ̀ Bayelsa ni. Kí lorúkọ wọn? Bó ni wọ́n ṣe rìnrìn wọn? Màá gbé yín débẹ̀ lórí ètò tòní, torí ètò tòní ó deep gan, ó dẹ̀ wà informative and educative. Ẹ bá ń ṣíà ẹ, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ẹ̀ tí ì gbọ́? Ilé ẹjọ́ wọ́n da ẹjọ́ Nnamdi Kanu, wọ́n dànù o, lórí wípé kán transfer òun kúrò ní Sokoto, wọ́n dànù bí omi ìsanwó. Bákan náà, ẹ tó fẹ́ dupò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, one former minister kan lẹ̀ wa, he was a former minister of communication nígbà yí ààrẹ Muhammadu Buhari, ó lóun fẹ́ jẹ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé táwọn èèyàn bá ti sọ pé sàríà làwọn fẹ́, òun máa fún wọn sàríà ni o. Àwọn èèyàn ti gbàdúrà wọn ní orí àwọn ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá kò ní jí orí sàríà gbé wọ ilẹ̀ Yorùbá. Now, mi ì fẹ́ dá wa lágara. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà tí ẹ̀ ń fi ìkànnì wa ṣeré, tẹ̀ ń wo àwọn fọ́nrán tá à ń ṣe, tẹ̀ ń ṣí àwọn fídíò wa. Ẹ mọ̀ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí tí ò bá sẹ́yìn kò sáwà. Ẹ tún bá wa ju eléyìí náà, ẹ bá wa pín kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ẹ má jẹ́ ń gbà á lákòókò mi ìníjẹ́ kí eléyìí pẹ́. Now, bàbá Fẹ́mi Fálànà SAN, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn tí ń gbọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí iléeṣẹ́ ológun defence headquarter tí wọ́n fi ta lánàá wípé àwọn 16. Bàbá dẹ̀ tí wọ́n á sọ, bàbá nínú kì í ṣàwọn 16. According to bàbá, nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní Channels Television lánàá, ní táwọn sọ ni pé àwọn tí wọ́n kó, they are 42 in numbers, pé ńgbà tí iléeṣẹ́ ológun wá sọ pé 16 ni wọ́n ń sìn, pé àwọn remaining numbers tó kù, àwọn tó kù, pé kí wọ́n dá wọn padà. Àwọn àná sọ pé wọ́n fẹ́ court martial àwọn ni. Bàbá Fẹ́mi Fálànà ní no, nǹkan tó bá jẹ́ wípé bóyá wọ́n breach rules of engagement tó rọ̀ mọ́ iléeṣẹ́ ológun, wọ́n lò ní wọ́n lè court martial àwọn o. Wípé ṣẹ́rí yìí tí wọ́n ṣe yìí, wọ́n ẹ kú mọ́ bàbá agbẹjọ́rò àgbà, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Ẹ wá máa gbọ́ o bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe gbé kalẹ̀. The senior advocate also questioned the military plan to try the detained officers by court martial, stating that since the allegation involved a coup plot, the officer can only be charged with treason or treasonable felony, which are offense.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Offences triable only before Federal High Court or State High Court. Now, Bàbá Fẹ́mi Fálànà ti sọ, ó ní kì í ẹ lé court martial àwọn o, ẹ gbé wọn lọ sí high court, bóyá federal ni, bóyá state ni, pé bẹ́ẹ̀ ni wọ́n ti kọ̀ tí àwọn pé bẹ́ẹ̀ ni wọ́n ti gbé wọn lọ tí wọ́n ti lọ fojú winá òfin. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti ń pariwo wípé ah, wọ́n bá ti gbọ́ wípé wọ́n mú àwọn ọmọ ológun tí wọ́n ní wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, tí wọ́n ti confirm ẹ̀ pé eléyìí ò ní ìdí pa à ń fà síwájú, à ń fà sẹ́yìn mọ́, pé kí wọ́n lọ pa wọ́n ni. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn, ṣé kí wọ́n lọ pa wọ́n ni? Ah, eléyìí ó lágbára o. Ọ̀rọ̀ sọ́sú ni lẹ́nu, ó buyọ̀ sí bókàn tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ológun ti kọ́kọ́ deny tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n confirm ẹ̀ báyìí wípé kíni wọ́n fẹ́, kì í ṣe pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba nìkan, àwọn tí wọ́n target làárẹ̀, vice president, speaker of House of Representatives and Senate president, wípé gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n mọ̀ pé wọ́n fẹ́ yámútù wọn ni kí wọ́n kú ni, àtàwọn top top government officials kan. Now, mo ṣe ń padà bọ̀ lórí ti bàbá Fẹ́mi Fálànà o. Ìwé ìròyìn kan tó wá tú àṣírí tó tún wá ga. Ẹ mọ̀ pé bàbá Fẹ́mi Fálànà sọ ní tiwọn wípé 42 làwọn tí wọ́n mú tó já àwọn ọmọ ológun tí wọ́n ní ká fáwọn yòókù lẹ̀, nígbà tí iléeṣẹ́ ológun sọ pé 16 làwọn mú. Now, ilé ìwé ìròyìn kan tó wá tú àṣírí tó ga. Kí làṣírí tó ga tí wọ́n tún tiwọn? Àwọn yẹn sọ, wọ́n ní pẹ̀lú àwọn tó jẹ́ tilétilé nínú iléeṣẹ́ ológun, wípé gbogbo àwọn ọmọ ológun tí wọ́n mú lórí ọ̀rọ̀ yìí, wípé wọ́n jẹ́ 35, ṣùgbọ́n nínú 35 tí wọ́n mú yìí, àwọn 33 yẹn, 33, wọ́n wá látòkè ọya, àwọn bíi Fúlàní, àwọn bíi Haúsá, àtòkè ọya làwọn ti wá. Ẹ máa rí i pé wọ́n rí lì sára wọn jọ. Wọ́n róore fáàrẹ̀ Tinubu o, ọlọ́gbọ́n. Ẹ mọ̀ tó wá pé wọ́n kàn tiẹ̀ fẹ́ gbàjọba nìkan ni. Ẹ mọ̀ pé ẹ̀ àníyàn kàn fẹ́ gbàjọba ni. Wọ́n fẹ́ gbàjọba o, wọ́n fẹ́ gbàjọba kí wọ́n pa ẹni tó ní ìjọba. Kí làbá máa wí? Kí làbá máa tó ẹ pé wọ́n ti succeed? Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dá orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a wá gangan ló mú àbá yìí wá? Ta ló ní project yìí? Ta ló ní vision yìí? Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń ṣe ètò yìí. Ètò tèmi yìí, ètò tó deep ni. Ìwé ìròyìn yẹn wá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ o. Ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. 35 military officers, including 33 northerners, detained over alleged coup plot against Tinubu government. Ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Mo máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ti sọ síwájú, iléeṣẹ́ ológun deny. Wọ́n ní àwọn wọ́n kọ́kọ́ deny pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n later wọ́n padà come out. Ẹ wá máa gbọ́. However, top military source told that 35 military personnel, including 33 northerners and a operative of paramilitary organization, are currently being detained over the coup plot. Now, ìyẹn ni pé kì í ṣàwọn ọmọ ológun nìkan, àwọn paramilitary officers kan wà pẹ̀lú wọn tí wọ́n invite, tí wọ́n pè wípé ẹ máa bọ̀.
Bá a bá rí kinní yìí ṣe, ayọ̀ àwọn ni. Ó ga, ó ga o, ó ga o. Among the officers are an army brigadier general, two colonel, five lieutenant colonels, one wing commander, Air Force equivalent of lieutenant colonel in army, eight majors, one lieutenant commander, Navy equivalent of a major in the army, two squadron leaders, Air Force equivalent of a major in the army, five captains and a lieutenant ẹyọ̀kan. Now, ẹ wá máa gbọ́ o. Ṣé wá rí nínú àwọn 35 tá à ń sọ yìí, ẹyọ kan wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lorúkọ ẹni tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun? Ó ní wọ́n pe orúkọ tiẹ̀ ní Captain A Yusuf. Àti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ń ti wá. Òun ni wọ́n mú mọ́ra wípé ọmọ Yorùbá nìwọ, ó yá, mọ́ ọ bọ̀, kó mọ́ dàbí pé àní fi èèyàn kankan sí láàrin ẹ̀yin Yorùbá. Yusuf join wọn. Ẹnì kejì tó tún wá láti tó jẹ́ southerner láàrin wọn, ó ní another southerner on the list is squadron leader. Ṣẹ́rí squadron leader yìí, ìyẹn wá láti ìpínlẹ̀ Bayelsa, òun lòún ti wá ń tiẹ̀. Àwọn méjì tó wá látàwọ́ ọ̀sàlẹ̀ ń bì, àwọn nìyẹn. Ṣé wá rí gbogbo àwọn tó wá kù, èmi ní gbogbo àwọn general general, gbogbo àwọn major major tó kù, òkè ọya Netherlands ní gbogbo wọn. Tẹ bá dẹ̀ wá rí plan tí wọ́n ń plan, ah, ó terrible o, ó terrible. Plan wọn ni wípé kí wọ́n ṣe kí ni Yamutu. Báwo làṣírí ṣe tú? Báwo làṣírí ṣe tú? Because ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè nìyẹn. Ṣe rí, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ibi táṣìírí ti tú rèé. Àwọn ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun kan, ẹ má rí i pé nínú ètò tá a ṣe lánàá, wọ́n ní wọ́n mú brigadier general kan. According to tó sọ ńgbà yẹn wípé brigadier general yẹn wípé kò mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n ó gbọ́, ṣùgbọ́n ó kùnà láti report fún defence headquarters pé wá o, nǹkan báyìí làwọn ará bí ń plan o, pé kò jẹ́wọ́ ń tiẹ̀. Now, táwa ló wá jẹ́ agbódegbà tó kó àwọn èèyàn mọ́ra? According to the investigation, according to the report tó ti jáde, ẹni tí wọ́n gbàgbọ́ pò ń gangan ni lágbódegbà, òun gangan ni bàbá wọn tó kó àwọn yòókù sòdí. Ojú ẹ̀ lẹ́ ń wò, ẹ̀ ojú ẹ̀, ẹ̀ ojú ẹ̀, ò lẹ́ ń wò yẹn, eégún nù. Àwọn yẹn sì ti ń pariwo ní ẹ jẹ́ kí wọ́n lọ sí wọn bó ṣe yẹ kí wọ́n ṣe wọ́n, pé tí wọ́n bá ti sọ pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, pé wọ́n yìí fi wọ́n lẹ̀, pé ọ̀run làlà. Ẹ gbọ́ sí kánmọ́.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlúmọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kóògùn ìbílẹ̀ wá láti Jẹ̀bú, àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn lẹ́yìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín ò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó ṣíọ̀, orí burúkú ò kì í ṣe tèmi. Bí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú dáadáa: 08100790928. Èwo ni pé kí fáńgẹ̀ owó ọmọkùnrin wá kó o má lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú wà ń kalẹ̀ tá a fi dojúkọ ìṣòro yìí. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà tẹ́ ẹ lè dúró dáadáa. Bọ́mọkùnrin míì bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ ọ́ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọ ọjọ́ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí.
Kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wa dàbí tọmọ ọdún 10, yóò wá máa súnkì, kò ní lè dúró dáadáa láti ṣiṣẹ́. Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú ó wà lọ́wọ́ ẹ̀mí Balógun Kúyẹ̀ tí mo máa fún yín. Bó o bá ti lò ó, kíá lára rẹ̀ ó jí pépé.
Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá.
Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí i tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí i: 08100790928. Aṣoríire o.
Ní favour kọ́ mọ́ ṣàánú wọn ọ̀run làlà. Ah, àwọn kan ní wọ́n mọ̀ lọ́mọ wọn níyàwó, kọ́ mọ́ pa wọ́n, kankan fi wọ́n ṣe jail for life. Ṣùgbọ́n àwọn ò tí ì mọ̀ tí ilé ẹjọ́ àwọn ọmọ ológun tí wọ́n sọ fún wọn. Ṣùgbọ́n ẹni tí wọ́n gbàgbọ́ according to the report pé òun gangan ni planner kìíní, òun nìyẹn tó kó àwọn yòókù sòdì, ojú ẹ̀ lẹ́ ń wò yẹn. Now, bó o wá làṣírí ṣe tú gan, according to ń tá a rí, ṣé mo pé ẹ̀ka kan ń bẹ nínú iléeṣẹ́ ológun, ní tí àwọn ń ṣe ni pé they are gathering intelligence, ní táwọn ń gather ní tiwọn nìyẹn. Bóyá threat kan ń bọ̀ o, bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ láàrin ìlú o, ní tí wọ́n gbélé àwọn lọ́wọ́ ní duty tiwọn nìyẹn. Àwọn ní DIA, ìyẹn Defence Intelligence Agency. According to what we heard, pé àwọn gangan ni ọ̀ka yẹn fún sí lọ́wọ́, tí wọ́n tètè sọ fún wọn, àwọn iléeṣẹ́ ológun, pé ẹ wá o, àwọn ń gbọ́ nǹkan báyìí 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 o, kó tó di pé iṣẹ́ ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní make arrest. Now, ìkan nínú àwọn ọmọ ológun tá à ń sọ tí wọ́n mú yìí, tó ti ń jẹ́ ọ̀gá láàrin wọn, tá a sọ pé family kan nínú àwọn governor àná, ìyẹn governor Nasarawa nìyẹn, Tanko Alimakura, ń bẹ ń bẹ ara wọn ni. Láríjà gbogbo ọ̀rọ̀ yìí ni wípé gbogbo àwọn tó plan coup yẹn, Òkè Ọya ni wọ́n ti wá. Òkè Ọya ni wọ́n ti wá, àfi èèyàn kan tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Yusuf, àti èyí tó wá láti ìpínlẹ̀ Bayelsa ni wọ́n fi pé 35, according to n tí ròyìn yìí tún gbé jáde, tí àwọn tó tún wípé they are more than 16 o. Now, ẹ jẹ́ wọ́n á padà sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà. Bàbá Fẹ́mi Fálànà wá lálé iléeṣẹ́ ológun, wọn ní àà, iléeṣẹ́ ológun, why now? Pé ẹ kàn tí ẹ parọ́ fún wa, ẹ jẹ́ kí àwọn èèyàn, ẹ fẹ́ jẹ́ kán mọ̀ nǹkan tó ń lọ. Àṣírí ti kọ́kọ́ tú in the first place pé n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀ rèé, ṣùgbọ́n ẹ̀yin iléeṣẹ́ ológun, ẹ bọ́ síta, ẹ deny, ẹ ní kò rí bẹ́ẹ̀, pé irọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹ padà come out wípé n tí wọ́n sọ bó ṣe rí gan nìyẹn, wípé before kó tó di pé iléeṣẹ́ ológun máa padà sọ̀rọ̀ lánàá, pé the first thing táwọn expect lọ́dọ̀ wọn ò ní wípé kí wọ́n kọ́kọ́ tender apology, wípé apology wa rèé o, gbogbo aráàlú, ẹ má bínú o, pé n tó ṣẹlẹ̀ in the first place táwọn kọ́kọ́ deny pé kò rí bẹ́ẹ̀, pé ó ti rí bẹ́ẹ̀ báyìí o, àwọn ti ṣèwádìí, ó ti rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n a bẹ̀ gbogbo aráàlú wípé ibi tá a dẹ̀ dé yìí, tìlú dé yìí, pé ìjọba, èmi níjọba ni, èmi làwọn ológun, èmi ní gbogbo every ìbá jẹ́ ní parastatal, ẹ gbọ́dọ̀ máa take aráàlú serious, pé you have to take the people, the masses, you have to take them serious for once. Kẹ̀kẹ́ tí ẹ pé ah ah, and you just pé ẹ kàn bọ́ síta, ẹ kàn sọ wípé ah, ẹ ti ṣèwádìí, ẹ dẹ̀ gbàgbé lórí ẹ̀, no apology, nothing faraàlú. Ní tí bàbá Fẹ́mi Fálànà, òkú ọ̀rọ̀ tí wọ́n sọ sí iléeṣẹ́ ológun nìyẹn. Bàbá Fẹ́mi Fálànà tó tẹ̀síwájú náà, gẹ́gẹ́ bí tí mo sọ síwájú, wípé kò sí ṣíṣe, kò sáì ṣe, wípé ilé ẹjọ́ high court ni ó yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pé kì í ṣe pé wọ́n á sọ pé wọ́n fẹ́ court martial àwọn, pé kán gbé kóòtù kan lẹ̀ fáwọn ọmọ ológun, pé anything that has to do with discipline, breach of whatever wọn, bó ni court martial máa handle, pé léyìí ó ti ní ṣe pẹ̀lú ìdìtẹ̀gbàjọba, coup ni, pé ilé ẹjọ́, kì bá jẹ́ federal, kì bá jẹ́ state high court, bó ni ó yanjú ọ̀rọ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà sì ń gbé káàkiri ẹnu pé ẹgbẹ́ ẹ̀yin èèyàn kan tí ẹ jẹ́ ń bí yín, ẹ gbọ́, kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe fáwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba táṣìírí tú yìí? Kí ni kí wọ́n ṣe fún wọn? Èrò ọkàn yín, ẹ máa fi sábẹ́ comment, ẹ máa comment ẹ̀. Ojú tẹ́yìn bá fi wò lọ́dọ̀ tí yín, ẹ fi sábẹ́ comment. Màá kàn tiẹ̀ wà, èmi gan wà lábẹ́ comment láti máa respond, láti máa kájọ máa takò ọ̀rọ̀ sọ ńbẹ̀. Ó lágbára gan ni o. Èrò tí wọ́n ní fáwọn ààrẹ Tinubu àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba, èrò tó burú jáì ni. Wọ́n ní gbogbo àwọn top government officials yẹn, plan wọn ni wípé wọ́n fẹ́ eliminate wọn. Ọlọ́run, ó lágbára o. Now, gẹ́gẹ́ bí n tí mo sọ lẹ́ẹ̀kan pé olórí wọn rèé, ẹ bá ń tún fojú olórí wọn yẹn hàn, ó lẹ̀ ń wò yẹn, ẹ̀yin èèyàn, olórí wọn according to tí wọ́n ní wọ́n gbàgbọ́ pé ó jẹ́ olórí wọn, wọ́n lò ó lẹ̀ ń wò, ó lẹ̀ ọ̀rá ń wò yẹn o. Òun ló kó gbogbo wọn sòdí o, ara wọn nù o, ó fẹ́ pa bàbá ń bàbá. Ẹ rorúkọ ẹ ní ẹ jẹ́ wọ́n lò ní Colonel Ma Mahaji. Wọ́n ló ń kódà service number gbogbo ẹ̀, service number ẹ̀ ní 10668. Ó ń bẹ̀ ń bẹ̀ pé òun gangan gbogbo bó ṣe rìnrìn àjò ẹ̀. Colonel Ma Mahaji, a key figure in the alleged coup plot against President Bola Tinubu government in Nigeria, is suspected to be the key strategist behind the plot. Rank and position. Wọ́n wá sọ wọ́n bí ní ọjọ́ 1 nínú oṣù kẹta lọ́dún 1976. Ìpínlẹ̀ Niger ló ti wá. Kódà wọ́n ní between August 18, 1995 and September 16, 2000, wọ́n lò ní ó fi gba training ní NDA cadet. Ẹ o, ó lágbára o, òun ló fẹ́ yanjú bàbá bàbá, Ọlọ́run ò ní gbà fún un. Now, other details: is from the infantry corps and has held various positions, including commander of the Third Brigade in Kano. Kan náà tún wá wà, kan náà tún wà, including Brigadier General Musa Abubakar Sadiq, who is suspected to be the leader. Ah, ìṣẹ́rí tí mo kọ́kọ́ dákọ̀ òun nígbàkejì, leader gangan rèé o, leader gangan rèé o. Ẹ bá ń gbé picture ẹ̀ lẹ́ ń wò yẹn ẹ o, leader gangan rèé o, Brigadier General Musa Abubakar Sadiq. Wọ́n ní òun gangan, wọ́n sì ń suspect ẹ̀ níwọ̀n tí ìlú òun gangan, ṣùgbọ́n òun gan òun ló tẹ bá wo gbogbo àwọn ọmọ ológun tó kóra wọn jọ pọ̀, òun ló dá, òun ló rank ẹ̀ tóbi jù láàrin gbogbo wọn because he's Brigadier General Abubakar Sadiq. Tẹ bá dẹ̀ wo nǹkan tí bàbá Fẹ́mi Fálànà sọ, ó ní kó má lọ court martial àwọn ilé ológun, pé ilé ẹjọ́ ni, kóòtù high court ni ó yanjú ẹ̀. Tẹ́rí pé ó lágbára, àwọn top guy méjì ibẹ̀ nìyẹn tó yẹ pé wọ́n sọ sídìí ńgbà yẹn. Ẹ̀dùn náà, kí ló dé gan tíjọba ń parọ́ gan tí wọ́n sọ pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀? Maybe in the first place wọ́n mọ̀ ní tó ṣẹlẹ̀, kí ló dé tí wọ́n parọ́? Ẹ wo ìyẹn lápá abẹ yẹn. Nnamdi Kanu, application tó mú lọ ilé ẹjọ́ lénìí wípé kí wọ́n transfer òun kúrò ní Sokoto, wọ́n sọnù o, wọ́n dà á tàbí omi ìsanwó ni o. Wọ́n ní kò sí nǹkan tó jọ o. Ilé ẹjọ́ ò gba ẹ̀bẹ̀ Nnamdi Kanu o lónìí nílé ẹjọ́ tó wà ní ìlú Àbújá. Wọn ò gbà o, wọn ò gbà o. Wọ́n ní kò sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn, wọ́n ní ò sí nǹkan tó ṣe kíni tó jọ bẹ́ẹ̀. Ẹ bá gbé wọn jù tàbí omi ìsanwó. Now, ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ n fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀. Ṣé ẹ rántí máa yìí? Ẹ wo picture ẹ, ẹ wo picture yìí, ṣé ẹ rántí ẹ? Amòfin Adébáyọ̀ Ṣítù, òun ló jẹ́ minister fún communication nígbà yìí. I think it was first term of late President Buhari. Bàbá yìí àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti wá, kódà Òkè Ògùn ni. Wọ́n bá ń fọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò pé ah, ìgbà kan àwọn èèyàn kan gbé sàríà jáde pé sàríà làwọn fẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá, kí lẹ̀yin rí sọ̀rọ̀ sàríà? Bàbá náà bá sọ̀rọ̀, ó ní ah, bóun bá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó náà fẹ́ jáde báyìí, àwọn náà ní ambition pé táwọn bá ti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, pé táwọn èèyàn bá ti béèrè sàríà báyìí, àwọn kan buwọ́lù ní gbà lóríṣi. Tẹ́ ẹ bá wo comment tó ti ń lọ lábẹ́ post tí mò ń sọ, lábẹ́ kíní tí mò ń sọ yìí, oríṣiríṣi ọ̀rọ̀ gbáǹkọ́ gbáǹkọ́ làwọn èèyàn ń sọ. Àwọn èèyàn kan kàn tiẹ̀ sọ pé ẹlẹ́dàá àwọn aráàlú gan ò ní jí ẹ débẹ̀. Ẹ tí ò tí ì di gómìnà tó ní sàríà ló ń fẹ́ wá gbé wá fún wa, pé táwọn aráàlú bá ti béèrè pé kò sí, pé kò kan Kìrìsìtẹ́nì o. Ẹ̀yin náà máa gbọ́, tí o bá ń ṣe pé ah, Nàìjíríà ò mọ tí wọ́n ń ṣe, báwo lẹ ṣe máa wà nínú ìlú kan tẹ́ máa máa lo òfin oríṣiríṣi?
Àwọn kan máa láwọn ẹ̀sìn báyìí làwọn ń ṣe. Ṣé tó bá yá náà, kẹ́sìn Kìrìsìtẹ́nì náà káwọn náà lọ gbófin tiwọn wá, káwọn náà fẹ́ máa lòfin. Wọ́n kàn ń dabarú ìlú yìí. Problem tó wà nílẹ̀ wọn resolve. Àfi kán sàmọ́ create àwọn unnecessary problem. Kì í ṣe country Muslim làwà, ìwọ làbúrò mọ́ pariwo sàríà. Tó bá yá náà, káwọn ẹlẹ́sìn àbáláyé náà ní òkè afẹ́ máa lòfin ẹ̀sìn àbáláyé, ká wá fọ́ gbogbo ẹ̀, ká da gbogbo ẹ̀ rú. Àbí that's the meaning now? Ó lágbára o. Ẹ̀yin èèyàn, ń tẹ́ bá rí sọ̀rọ̀ yẹn, comment yẹn fi sí. Ẹ jẹ́ àwòrán bá mọ báyìí. Ẹ tí àwọn tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ gbé ẹ̀yin èèyàn débẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì wa wípé a ní jẹ́ kétí yín ó di, a sì ní já yín tàn mọ́ láti mọ jẹ́ kẹ́ ẹ máa mọ gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ bá wa share, ẹ comment, ẹ like, ẹ love, ẹ bẹ́ẹ̀ bá lè sí ti follow wa tẹ́lẹ̀ tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín lè tẹ́ follow tí ẹ rí fọ́nrán wa, bójú orí Facebook ni, bójú orí YouTube ni, bójú jẹ́ TikTok ni, ẹ má gbàgbé láti follow wa kẹ́ lè mọ́ gbádùn àwọn nǹkan tuntun tuntun tá a tún mọ̀ mú wa. Ẹ ṣeun, ẹ jẹ́ àbámọ̀ báyìí. Ẹ tó bá tún dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣé o, ó dàbọ̀.